Báwo ni àwa ìran Yorùbá, báwo la ṣe bára wa níbi tá a bára wa lọ́jọ́ ìní? Nítorí wípé tí n bá jókòó, tí n bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, omi máa ń bọ́ lójú mi. Ẹ rí gbogbo àjálù àrélù tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni. Ilẹ̀ Yorùbá ò rí báyìí tẹ́lẹ̀. Ṣèbílẹ̀ Yorùbá ni èmi àti ẹ̀yin ti jọ ṣe kékeré. Ẹ wò bí ẹ̀mí èèyàn ò ṣe wá jọ àwọn ajínigbé tí ò jọ wọ́n lójú. Wọ́n ń pa àwọn èèyàn nípakúpa. Ẹ wo àwọn ọmọ tó ń bọ̀ láti school tí àwọn ajínigbé tí wọ́n dá mọ́tò wọn dúró, tí wọ́n kó gbogbo àwọn ọmọ yẹn, wọ́n kó wọn wọnú igbó lọ láwọn ọmọ kéékèèké. Gbogbo wa la wà lórí ayélujára. Ẹ rí báàgì àwọn ọmọ yẹn, àwọn ọmọ kéékèèké. Ẹ dúná, báwo la ṣe bára wa níbi tá a bára wa yìí? Inú àwọn ọmọ yẹn ń sìn, wọ́n á ṣe àwọn ọmọ yẹn, wọ́n á ṣe wọ́n níṣekúṣe, nítorí wípé gbogbo àwọn Fúlàní yìí, àwọn ò mójútó fọ̀, wọn ò mélèé tó ń yọpin. Àwa la mú lọ́rọ̀ eré. Wọ́n á ṣe àwọn ọmọ yẹn, wọ́n á ṣe níṣekúṣe. Ah, ó mà ṣe o. A dẹ̀ ń sọ fúnra wa pé gbogbo ẹ̀ normal nílẹ̀ Yorùbá. Ṣèbí lẹ́nujọ́ mẹ́ta ìṣèjẹ́ tàbí ìjẹrin la gbọ́ wípé àwọn ọba mẹ́ta kan wọ́n ń bọ̀ láti ibi tán ti lọ ṣe meeting. Àwọn ajínigbé dá wọn dúró, ẹyọ kan ó escape. Wọ́n ní àwọn ajínigbé yìí wọ́n pa méjì. A rí fídíò àwọn ọba tí wọ́n pa yìí. Ẹ̀dùn ọ̀nà, báwo la ṣe bára wa nípò tá a bára wa báyìí nílẹ̀ Yorùbá? Wọ́n wá ń pa àwọn ìran Yorùbá nípakúpa. Ẹ wo ti àwọn ọmọ school yẹn. Ìwọ ẹ̀yin tẹ́ ẹ bá rí fídíò yẹn wò lórí ayélujára, àwọn èrò tó wà ń bẹ̀ ń sọ wípé irú nǹkan báyìí ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ní agbègbè yẹn, tó jẹ́ wípé wọ́n máa ń pa àwọn èèyàn, àwọn tó ń lọ sóko, àwọn tó ń jáde tán wọlé. Wọ́n ní irú nǹkan báyìí ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ lágbègbè yẹn. A dẹ̀ dákẹ́, gbogbo ẹ̀ dẹ̀ ń bàjẹ́. Ó ní mo ṣe kọ́kọ́ sọ wípé báwo la ṣe bára wa níbi tá a bára wa, ìran Yorùbá? A dẹ̀ sọ pé gbogbo ẹ̀ normal ní ilẹ̀ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a lè rìn láti ìletò kan lọ sí ìletò kan. Bóyá o fẹ́ lọ láti Ọ̀ṣun State lọ sí Ọ̀yọ́, láti Ọ̀yọ́ lọ sí Ògùn, láti Ògùn lọ sí another state, àyè á máa já, nítorí wípé kò sú ọ̀fẹ́ pé bí a bó ṣe lọ yẹn ó máa padà, nítorí pé àwọn ajínigbé ti wà ní everywhere. Wọ́n wà nínú street, wọ́n wà ládùúgbò, nínú ọ̀kadà tẹ́, nínú àwọn márúwá tẹ́ máa ń wọ̀, nínú ọ̀kadà, nínú taxi, wọ́n ń jíyàn gbé. Pápánbárì ẹ̀, wọ́n ti ń wọlé, wọ́n ti ń kanlẹ̀kùn, wọ́n ti ń jí àwọn èèyàn gbé. Èmi àti ẹ̀ dẹ̀ ń sọ pé gbogbo ẹ̀ normal. Ṣèbẹ́ni tó kàn la rí là ń gbọ́ yìí, ta ló mẹni tó máa kàn lọ́la? Ṣé èmi àti ẹ ti wá rí nǹkan tí olóyè Sunday Igboho Òòṣà tí bàbá yẹn dìde fún? Gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation, ẹ wo bí ọdún 4 tí wọ́n ti ń pariwo Yorùbá Nation yìí. Gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation yẹn, ẹnu búburú lẹ fi ń kàn wọ́n. Ẹ wo nǹkan tí bàbá wo olóyè Sunday Igboho dìde fún, pé àwọn Fúlàní ń pa ìran Yorùbá, pé kán má pa ìran Yorùbá mọ́. Ẹ mọ nǹkan tẹ́ fojú bàbá yẹn rí ni. Tó bá jẹ́ wípé nígbà tí olóyè Sunday Igboho tó dìde ńgbà yẹn wípé àwọn Fúlàní, ipa tí wọ́n ń pa ìran Yorùbá yìí kò dáa báyìí, kò yẹ kó máa lọ báyìí, tó bá jẹ́ pé gbogbo àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá wọ́n ti dìde, wọ́n ti support ẹ̀ ńgbà yẹn ni wípé ipa tí àwọn ìran Fúlàní ń pa wá yìí kò yẹ kán máa pa wá mọ́, kàkà kan support ẹ̀, àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá tún kàn má gbélébú ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Fúlàní yóò mójútó fọ́wọ́n mélèyìí tó ń yọpin. Wọ́n ti ń jí ọba aládé gbé, àwọn ọmọ tó ń bọ̀ láti school, láwọn ọmọ kéékèèké, wọ́n ti ń jí wọn gbé. Ẹ rí pé everybody ti ń jẹ breakfast ni. Àwọn kan wá dìde wípé kírú nǹkan báyìí má ṣẹlẹ̀ mọ́, oko ò ní jẹ́ tí bàbá àtọmọ kó má làálàá, tí iná ò bá wọ̀ kó ní kálukú bá tiẹ̀ lọ, àlè lajú kalẹ̀ báyìí kan máa pa wá. Ẹ wá sọ pé ẹ sọ pé wọn ò rí sọ. Ẹlẹ́nu bàbá wa Sunday Igboho, ẹlẹ́nu bàbá yẹn rùn, ẹlẹ́nu àwọn Yorùbá Nation, ẹlẹ́nu wọn rùn. Ṣùgbọ́n gbogbo nǹkan tán sọ lánàá ló ti ń ṣẹlẹ̀ nìyí. Ah, ó mà ṣe o. Ọjọ́ wo la fẹ́ tẹ̀lé òtítọ́, ìran Yorùbá? Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ah, ó mà ṣe o. Wọ́n pa ọba aládé just like that.
Àwa ìran Yorùbá la ń fi ibi à ń fi ojú ọ̀nà sílẹ̀. Àwa ń lọ, à ń rin inú igbó, à ń gba inú igbó lọ tó dẹ̀ yẹ ká gba ọ̀nà. Tó bá jẹ́ wípé àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n gba ojú ọ̀nà tó yẹ kán gbà, wọ́n ṣe bí àwọn baba ńlá wọn ṣe máa ń ṣe, Fúlàní ò ní lè máa pa wọ́n nípakúpa láyéláyé. Kò ṣẹlẹ̀ rí. Ìwọ ọba tó bá jẹ́ ọba gidi, tó jẹ́ ọba gidi, Fúlàní ò lè pa ẹ́. Tó bá yàn, kò yẹ kó wọlé. Tó bá ṣá ẹ, kò gbọdọ̀ wọlé. Bẹ́ẹ̀ ni tó bá dojú ọlọ́mọ tó wàá lo ohun ìfẹ́ fún wọn. Àwọn tó wá bá ẹjà yẹn, wọ́n á kọjú ìjà síra wọn. Tó bá dojú ọlọ́mọ tó lè lo ọ̀fẹ́. Ìyẹn náà ń pè ní Yorùbá, ìyẹn náà ń pè ní àwọn ọba. Wọ́n ti gba iyì yẹn lọ́wọ́ yín tó yẹ káwọn èèyàn máa fi bẹ̀rù yín. Ah, àwa ìran Yorùbá la ń ṣera wa. Ẹ̀yin ọba yẹn, wọ́n ti gba agbára tó yẹ kẹ́ ẹ máa fi nǹkan ẹ̀ṣọ́ yín, nǹkan agbára. Nítorí pé ìwọ tí Fúlàní 10 yọ sí, ìwọ ọba ẹyọ kan tí odidi géńdé Fúlàní 10 yọ sí, tí wọn ò rí ẹ pa, tó jẹ́ pé àwọn náà tún fọwọ́ ara wọn ṣera wọn, ṣó mọ̀ wípé ó máa gba yìí, ó máa gbẹ̀yẹ ni? Wọ́n wá kọ ẹ̀yìn yín sí agbára yẹn, wọ́n ní kò dáa, nítorí pé àwọn tó kọ ẹ̀yìn yín sí agbára yẹn tí wọ́n ní kò dáa yẹn, àwọn ní mission. Kí ni mission wọn? Láti gba ilẹ̀ Yorùbá yẹn ni. Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ yẹn ni. Ẹ wo àwọn ọba méjì tán pa nípa sàárà yẹn. Tó bá jẹ́ wípé wọ́n tẹ̀lé nǹkan ìṣẹ̀ṣe ni, tó bá jẹ́ wípé wọn kì í ṣe ọba olóṣèlú, tó jẹ́ wípé wọ́n rìn ní ìlànà àwọn baba ńlá wọn ni, wọn ò ní dòkú lẹ́nìí. Kí ni mo sọ? Wọn ò ní ṣe kí ni? Wọn ò ní di òkú lẹ́nìí, nítorí wípé tán bá ṣá wọn, kò gbọ́dọ̀ wọlé. Tán bá yàn, kò gbọ́dọ̀ dùn. Tó bá dún gan, kò gbọ́dọ̀ tiẹ̀ hàn lára wọn. Kí la ń pè lọ́ba? Agbára òun la ń pè lọ́ba. Ìyẹn àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé àwọn baba ńlá wa. Òun ló yẹ kí gbogbo àwa ìran Yorùbá ló yẹ ká máa fi ṣe agbára. Bẹ́ẹ̀ ni ló yẹ ká máa fi róra wa lágbára, especially àwọn ọba, nítorí wípé irú agbára yẹn tó bá wà ní ọwọ́ àwọn ọba tí wọ́n pa nípa sàrà yìí, wọn ò ní pa wọ́n bẹ́ẹ̀. A ní free movement mọ́ lórí ilẹ̀ baba ńlá wa. Ó mà ṣe o. A dẹ̀ sọ pé gbogbo ẹ̀ normal. A dẹ̀ láwọn ọba nílùú, aláwọn àgbàlagbà nílùú, aláwọn tó jẹ́ alákòóso ìlú. Gbogbo wọn dé fìlà kò kàn mí, nítorí wípé ọmọ àmọ̀rí ò bá kú, kò sí nǹkan tó kàn wọ́n. Tí ọmọ tiwọn àti family wọn, ẹbí tiwọn tó bá fẹ́ jáde, insurance cover tiwọn, security máa tẹ̀lé wọn, wọ́n á gbébọn dání, àwọn lè jáde kán wọlé. Gbogbo ojú òpópó tí àwọn agbénipa tí wọ́n ti ń gbé àwọn èèyàn, tí wọ́n ti ń gbé àwọn èèyàn pa, àwọn ò ń gba ojú òpópó yẹn, àwọn ń fò lókè ní plane náà máa bá lọ. Tó bá ń lọ sàbújá, wọ́n á lo plane. Tó bá ń bọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n á lo plane. Ṣùgbọ́n àwọn ọmọ kò lè nìyàn, àwọn náà ń kúkú sàrà, nítorí wípé àwọn ọmọ kò lè nìyàn ló ń gba ojú òpópó. Bẹ́ẹ̀ ni àwọn ò lè gba, wọn ò lè fò lókè, wọn ò lè gba plane. Ó mà ṣe o, nítorí pé gbogbo àrélù àjálù tó ń ṣẹlẹ̀ kò wọ́n jí àwọn ọmọ tí ń gbé, kò dọ́dọ̀ yín. Ṣùgbọ́n ó ti ń dọ́dọ̀ yín báyìí o, nítorí pé ó ti ń dọ́dọ̀ àwọn ọba. Bẹ́ẹ̀ ni nǹkan tó ti mú tó ti ń dọ́dọ̀ àwọn ọba, ẹ̀yin ò rí wípé wọ́n ti ń pín breakfast yẹn, wọ́n ti ń pín káàkiri ni. A dẹ̀ sọ wípé gbogbo ẹ̀ normal. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Nígbà tí èní tó wá rí báyìí, ìyẹn àwa ìran Yorùbá, tí èní tó wá rí báyìí, báwo ni ọ̀la àwọn ọmọ wa ṣe fẹ́ rí ná? Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ wò bí èní ṣe rí tó. Wọ́n ti ń jí àwọn ọmọ kéékèèké, wọ́n ti ń jí àwọn ọmọ yẹn gbé. Ìgbà tí mo rí kíní yẹn lórí Facebook, omi gbọ̀n mí. Mo ń imagine nǹkan tí wọ́n máa fojú àwọn ọmọ yẹn rí, àwọn ọmọ innocent, ọmọ tí ò mọ nǹkan kan. Nígbà tẹ́ni ti rí báyìí, tẹ́ni bàjẹ́ báyìí, tèmi àtìwọ́ dákẹ́ ẹ́, tẹ́ni ti rí báyìí, ọ̀la wo ni àwọn ọmọ tá a bí sílẹ̀ àti àwọn ìran wa tó ń bọ̀ lọ́la, ọ̀la wo náà fẹ́ lò ná?